Ọmọ eréjò tí sáré gbangban lórí ewé, onílé erékè, ọmọ òwọ́wọléjì bọ́ládékù, ọmọ alágbálùwọ̀ ẹ̀là òṣòdì, ọmọ abúlẹ̀ sòrò.
Wọ́n dẹ̀ sọ pé ó dáa kéèyàn fi ìmọ̀ kéèyàn fi ṣọ́ra.
Ó bímọ yóò mọ́ lára, gbogbo àtìrandíran yóò mọ́ wọn lára, gbogbo ẹni tó bá fẹ́ ràn wọ́n lọ́wọ́ pàápàá yóò mọ́ wọn lára. Ẹ gbà mí o, ẹ gbà mí o.
Títí lè bàbá ẹ bá ti dùn ẹ bó ṣe máa máa ṣe nìyẹn. Come on, go inside.
Torí pé ọmọdé síta bí ó ń dá sọ̀rọ̀, ó di pé tí wèrè ilé bàbá ẹ̀ bá ti gùn àbí.
Adífá fún eléré ayé abùfún tọ̀run táyé ni mo bá ṣe èmi ọ̀bá tọ̀run sí ẹ̀yìn.
Mo kàn ṣàmọ̀ wípé mo máa ń gbóhùn ariwo ni mo máa ń.
Ó lè mọ.
Wọ́n ní àjẹ tó bá pọ̀ ọmọ jẹ́, èyí ò ní rẹ́jẹ̀ lẹ́nu ẹ̀. Tí èèyàn bá dẹ̀ rẹ́jẹ̀ lẹ́nu ẹ̀, ó máa ní sóbò ní ìwọ. So ìwọ ló fẹ́ bá yé mi jẹ́.
Bẹ́ṣíìtì tí mo fọ̀ tẹ́lẹ̀ gan tí mo lọ sá, kò pé èmi owó yẹn ò pé kò tó.
Ṣé rò pé mi ò lè fọ́ ni? Mo lè fọ́ aṣọ yìí náà.
Ṣọlá ẹni tí mo ní tó wọlé yìí tó bá máa padà wá àti rúgò ó yá jẹ́ ká máa lọ.
Ẹ wò ó, ẹ jọ.
Don't let me push you. Man, I will push you. Máyọ̀wá wo.
Ti gbá Máyọ̀wá bí tó ti ń kiri omi lọ́wọ́ ti.
Máyọ̀wá wo.
Accident.
Ọmọ Bùkúnmi rí accident. Ìyẹn náà tún wà níbí báyìí. Sorry, sorry, ẹ jọ̀ọ́, wọ́ọ̀dù wo ni ó wà?
Mọ́mí, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Tètè mi ni òun ṣe ni òṣè ń bọ̀ ní táìmù yìí.
Wọ́n ní kó má bínú.
Náà tí ì sanwó kankan yìí.
Ah, mama, mama, ah.
Ẹni nígbàgbọ́ pé Ọlọ́run á rán aláàánú sí i.
Àmì ọkàn mi ló sọ fún mi pé mo ṣẹ̀yìn. Ẹ̀ṣẹ̀ ilé yìí mo wá bẹ̀bẹ̀ rẹ̀ nítorí Ọlọ́run.
Ṣẹ̀ṣẹ̀ mi ni. Èyà ibẹ̀ ti pa fún mi. Ẹ̀bẹ̀ kí lẹ wá ń bẹ̀?